Kọmíṣánná ọ̀rọ̀ oyè jíjẹ àti ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, ìyún former Commissioner for Local Government and Chieftaincy Affairs ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Adébáyọ̀ Adélékè, ó mà ti tú àṣírí ńlá nípa ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Jackson Adémọlá Adélékè, tó sì jẹ́ kó di mọ̀ pé bí àwọn èèyàn yóò bá gbóòótọ́ ọ̀rọ̀, ó láṣìírí tó wà ń bẹ̀ báyìí ni pé gbogbo ọ̀nà ìní Adélékè tí ó jẹ́ gómìnà tó tún jẹ́ gómìnà oníjó tó máa ń pè ní the dancing governor ìlú fi ń wá láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nítorí pé ẹ̀rù ń bà gidigidi wípé wọ́n lè lo ọwọ́ agbára APC sì lè gba ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́ lọ́wọ́ ní àsìkò ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó ń bọ̀ lọ́dún 2026 yìí. Ẹ rántí wípé agbo òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti ń gbóná janjan, bẹ́ẹ̀ lètò ìdìbò abẹ́lé tó lóyìnbó ń pè ní primary election tí àwọn ẹgbẹ́ òṣèlú ti fẹ́ wáyé lórí ẹni tí yóò jẹ́ olùdíje àwọn ẹgbẹ́ òṣèlú tí yóò kojú ara wọn nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026. Ṣùgbọ́n láti bí oṣù mélòó kan sẹ́yìn ìní awuyewuye kan mà ti ń lọ nígboro nígbà tí wọ́n ní gómìnà Adémọ́lá Adélékè ó ń wá gbogbo ọ̀nà láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Bó tilẹ̀ jẹ́ pé àìmọye ìgbà ní gómìnà ti ní ìròyìn ẹlẹ́jẹ̀ ni, kò sí ní tó jọ ọ́, kí ló ń fẹ́ fi ilé òun ní PDP sílẹ̀ sí fún ilé ẹgbẹ́ òṣèlú APC? Ṣùgbọ́n tí àwọn ògúnnágbòǹgbò ọmọ ẹgbẹ́ òṣèlú APC ti ní irọ́ ló ń pa, wọ́n ní àwọn làwọn ò jẹ́ kó darapọ̀ nítorí pé ó ti ń dà wọ́n láàmú. Kódà igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó fẹ́ díje dupò gómìnà ìpínlẹ̀ náà lọ́dún tó ń bọ̀, Sẹ́nitọ̀ Iyiola Omiṣore, fi ìdí ẹ̀ múlẹ̀ ìpè Adeleke ń bẹ̀bẹ̀ kiri láti darapọ̀ mọ́ APC, òun sì wà lára àwọn tó gbógun tì pé ò lè darapọ̀. Ṣáà bó tiẹ̀ jẹ́ pé gómìnà Adémọ́lá Adeleke ó tún sọ lọ́sẹ̀ tó kọjá nígbà tí ìròyìn náà tó tún jáde padà wípé gbogbo ọ̀nà ló fi ń wá láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Ó sì tún jáde, ó tún sọ̀rọ̀, ó fi ọ̀rọ̀ síta wípé òun ò ráyè rádaràda, òun ò darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Ó ní kódà ìpàgọ́ àwọn National Convention táwọn fẹ́ ṣe lóṣù kọkànlá yìí, ipa pàtàkì náà fún kóhùn òun wà lára àwọn tí ó ṣàkóso ìpàgọ́ náà. Ó ní fún ìdí èyí, awuyewuye lásán ni gbogbo àwọn tó ń gbé kiri pé òun fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ kan tó fi síta, Ọ̀nàrẹ́bù Adébáyọ̀ Adélékè, ìyẹn kọmíṣánná ọ̀rọ̀ oyè jíjẹ àti ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, ó fi ọ̀rọ̀ síta pé irọ́ l'Adélékè ń pa. Ó ní àṣírí tó wà ń bẹ̀ ni pé Adélékè ó ti ń bi àwọn alágbára tó súnmọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jẹ́ kó darapọ̀ mọ́ APC. Kódà ó lóun àti ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ gbajúgbajà oníṣòwò ni Ọ̀mọ̀wé Dèjì Adélékè ìnájọ́ ń sáré kiri láti jẹ́ kí orí ojú eré Tinubu láti darapọ̀ mọ́ APC. Ó ní òun lè fẹnu sọ wípé Adeleke ń bẹ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, àti olùdámọ̀ràn pàtàkì lórí ètò ààbò Nàìjíríà, National Security Adviser, Alhaji Nuhu Ribadu, tán súnmọ́ Tinubu, àwọn ló ń bẹ̀ láti bẹ̀ Tinubu kó jẹ́ kó darapọ̀ mọ́ APC kọ́kàn ẹ̀ lè balẹ̀. Tí Adébáyọ̀ Adeleke sì ní tí gómìnà Adeleke bá tó bẹ̀, kó bọ́ta kó wá sọ pé irọ́ lòun pa, kò bẹ Ọ̀ṣọ́bà àti Nuhu Ribadu. Tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, gómìnà Adeleke kò tíì fún Ọ̀nàrẹ́bù Adébáyọ̀ Adeleke lésì ọ̀rọ̀ tó sọ.